Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Tẹ òfin ìjọba bá múyàn ẹ, kí ìwọ bá sọ pé ó tọ́, tíjọba bá gbé òfin yẹn kalẹ̀ pé lábẹ́ òfin yẹn ó burú, ó burú nìyẹn. Ṣé ẹ gbọ́ mi, olótù? Ohun tó ṣe yẹn ó burú lábẹ́ òfin, lábẹ́ rules and regulations tí Ẹ̀mí Mímọ́ fi ń operate nínú ìjọ Kérúbù, ó burú. Now, tí tóbi ọba wá sọ pé òkè wọ́n fún láyè ni pé kó ṣe bẹ́ẹ̀, ẹ̀mí inú ẹ̀ jẹ́ kó sọ fún wípé kò jẹ́ kóun ṣe bẹ́ẹ̀. Ibi táwa ń dúró dè nìyẹn pé ok, àwọn èèyàn lè ní pé ah, fine, ah, ẹni tó pè ló ní kó ṣe bẹ́ẹ̀. No, bí orí àwọn bàbá bàbá tí wọ́n pera wọn ní àgbàlagbà Kérúbù, bí orí wọn bá ti kú nítorí owó tí wọ́n fún wọn, ṣẹ́gbọ́n mi, bí orí wọn bá ti dọ́ta nítorí owó tí wọ́n kó lé wọn lọ́wọ́, tí wọn ò fi mọ nǹkan tí wọ́n pè ní òfin tí wọ́n fi dá Kérúbù sílẹ̀, ẹ́ ó jẹ́ kí ẹni tó pe rẹ̀ ní ènìyàn mímọ́ tá a pè ní Adébóyè mọ̀ pé no, kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Ó jẹ́ kó Adébóyè kan ló jẹ́ kó yẹ̀yẹ́ wọn bẹ̀ pé ibi tó lè ti máa yẹ̀yẹ́ wọn ni wípé kò ní wọ́ bàtà. Ohun táwọn expect lẹ ọ̀dọ̀ Adébóyè ni àti òun àtìyàwó ẹ̀, ohun tí ibi tó ti lè yẹ̀yẹ́ àwọn àgbà Kérúbù ni pé òun ò ní wọ́ bàtà wọlé. Á dẹ̀ wọlé, wọn wá rí pé àwọn tó kàn lè ṣe kí ni, wọ́n adjust ara wọn ṣe torí pé òun náà wọ bàtà wọlé. Ṣe get mi? Ẹ àgùntàn tó bá bá járìn nǹkan, ó máa jẹ̀gbẹ́ ni. Ó bá Adébóyè bá kí ló ti ń porúkọ ẹ̀rìn Abímbọ́lá rìn ló ṣe jẹ̀gbẹ́. Kò jẹ́ kí a sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Adébóyè lórí ọ̀rọ̀ Abímbọ́lá. Kò dẹ̀ sí, a ò sọ wípé bí Adébóyè ṣe lọ síbẹ̀ láti lọ kọ́ àwọn èèyàn ní ẹ̀kọ́ Ọlọ́run, a ò sọ pé kò dáa, tó pé a fẹ́ jẹ́ kí wọ́n dọ́ ẹ̀kọ́ Ọlọ́run. Ṣùgbọ́n ohun tí ó ṣẹlẹ̀ níbẹ̀, òun ni àwa ò fi ọwọ́ sí. A rí i pé kò dáa, ó sì burú jáì. Bí èèyàn kan bá ní kò pọ̀ jù nǹkan tó ṣe, kí n sọ fún yín, ẹ rí ẹni yẹn ti dọ́ta ni, kò sì sí ẹ̀mí mímọ́ nínú rẹ̀. Ẹ ṣé gan ni. Adébóyè ní láti fi ara ẹ̀ wọ̀n gẹ́gẹ́ bí example tó ń pè rẹ̀, good example tó ń pè rẹ̀ fún gbogbo àgbáyé. God bless you.
Ẹ ṣé bàbá, ẹ má kú bínú sí wa pé ìbéèrè tiwa tèní ó máa pọ̀ ju tàtẹ̀yìnwá lọ. Mo tún ní ìbéèrè mi o. Èèyàn kan ló pè mí láti Amẹ́ríkà, mo tún gba ìpè kan ní ìjẹta láti Europe. Wọ́n ní kí n béèrè lọ́wọ́ yín pé ṣé àwọn olórí Kérúbù àti Séráfù, ṣé wọ́n ti sọ Esther Abímbọ́lá Àjàyí di ọlọ́run wọn ni, àbí kò yé wa gangan?
Wọ́n ti sọ ọ́dọ̀ ọlọ́run wọn. Ẹ bá mi sọ fáwọn tó pè yín bẹ́ẹ̀, àwọn nínú wọn tó bá dẹ̀ ń pè, tó bá ń gbọ́ wa báyìí, kí wọ́n máa gbọ́. Wọ́n ti sọ Esther Abímbọ́lá Àjàyí di ọlọ́run wọn. Ọ̀pọ̀lọpọ̀ ti ka àní ìdí tí ẹlòmíì ò ṣe lè rí ògo lò láyé mọ́ nìyẹn, ìdí tí ẹlòmíì ò ṣe ní soríire láyé nìyẹn. Ìgbésí ayé tèmi ń gbèsè, mi ò believe wípé olóòtú ẹyẹ jókòó, mi ò believe pé ẹ lè ràn mí lọ́wọ́. Belief tèmi ni pé Ọlọ́run ló lè ràn mí lọ́wọ́. Tọ́lọ́run bá wá lòyìn fún mi. Wọ́n ti believe wípé láìsí Abímbọ́lá, àwọn ò lè operate. That is the problem. Their belief is that tí Abímbọ́lá Àjàyí tí àwọn ò bá tí ì rí, they cannot operate. Ó dẹ̀ bad. Wọ́n ti sọ di ọlọ́run wọn. Tẹ wọn ó níbi tí mò ń lọ náà. Tẹ bá wò mí dáadáa nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn program mi, ẹ máa rí pé mi ò lọ sí ṣọ́ọ̀ṣì oníṣọ́ọ̀ṣì, nítorí pé wọ́n sọ di ọlọ́run wọn náà lè ṣe pé tó bá ti pè wọ́n lẹ́ẹ̀kan báyìí, wọ́n á bọ́ síbẹ̀. Tó bá ti pè wọ́n lẹ́ẹ̀kan, á bọ́ síbẹ̀. Tó bá ti pè wọ́n, they are in the same carcass. Wọ́n ti di carcass kan náà. There is no carcass nínú iṣẹ́ Ọlọ́run o. Tí iṣẹ́ tiẹ̀ bá tú ẹ ṣe, o ò ní lọ yọjú sí iṣẹ́ oníṣẹ́. Èyí tí wọ́n lóun ṣe gbélé mi lọ́gán, mi ò tí ì ṣe tán. Lèèyàn kan máa wá pè mí pé kí n wá sí ṣọ́ọ̀ṣì òun. Bí mo máa sọ fún òun lè sórí ìtí ó gbélé mi lọ́gán, àwọn tó kó sí mi níwájú, kí n má bàa jẹ̀bi, mi ò tí ì yanjú ẹ̀. Ìwọ wá níwájú, ìwọ wá pè mí wá kí n wá sọ́dọ̀ tiẹ̀. Ṣèbá Ọlọ́run ló pè ẹ́, ìwọ náà lọ mójútó tiẹ̀. Nǹkan tó jẹ́ kí ó wá láti ọwọ́ àwọn olórí wa nìyẹn. Wọn ò ready láti ṣe nítorí owó. Tó bá ti lè fowó dé wọn dìde báyìí, àwọn aláwọn bàbá aládùúrà, olórí burúkú ni wọn o. Olórí burúkú ayé àti ọ̀run ni wọn o. Wọ́n máa ní àwọn bàbá aládùúrà. Èmi ń dúró dè wọ́n ni kí kan nínú wọn dìde, kí wọ́n kàn lọ fa èṣù lọ́yàn. Ṣé ẹ gbọ́ mi?
Màá wá fún gbogbo ayé ní detail wọn dáadáa. Ṣùgbọ́n yìí tẹ́ ṣe ń béèrè yìí, wọn ò tí ì ṣẹ̀ wá, ṣùgbọ́n àwa kàn rí i pé wọ́n ṣe àwọn nǹkan kan tí àwọn olólùfẹ́ wa dẹ̀ ń pè wá fún pé ṣé ó jẹ́ kó rí bẹ́ẹ̀, tàbí ní láti dá àwọn olólùfẹ́ wa lóhùn. Ṣé ẹ get mi? Òun làwa ṣe jáde láti lè answer àwọn question yìí gẹ́gẹ́ bí ohun tí ẹ béèrè, olótùú. Wọ́n ti pe Abímbọ́lá ní ọlọ́run wọn. Báwọn mìíràn jẹ́wọ́ wípé oṣó lọ́lọ́run wọn. Báwọn mìíràn jẹ́wọ́ wípé Ifá lọ́lọ́run wọn. Báwọn mìíràn jẹ́wọ́ wípé Ọya lọ́lọ́run wọn. Èmi jẹ́wọ́ rẹ pé ẹ̀yin lọ́lúwa. A lè sọ nípa ewé àtegbò. Ìdí tèmi ṣe ń sọ nípa ewé àtegbò ni pé Ọlọ́run ló dé ewé àtegbò. Ìdí tí mo ṣe ń bá àwọn èèyàn jà lórí ọ̀rọ̀ ewé àtegbò ni pé àní ẹ̀yin náà ń lo kínní, kí ló dé tẹ́ ṣe ń convince àwọn èèyàn kó má lò ó? Ìdí tí mo ṣe ń bá àwọn èèyàn jà lórí ọ̀rọ̀ ewé àtegbò ni wípé nǹkan tí ó ń ṣe ẹ̀yin láǹfààní, èdè ń parọ́ fáwọn èèyàn pé kọ́ ló máa gbé anointing oil kiri àtomi. So I don't need, mi ò, wọn ò ṣẹ̀ mí, mi ò ṣẹ̀ wọ́n, ṣùgbọ́n ohun tí wọ́n ń ṣe tí mo rí pé kò ń ṣe òótọ́ ọ̀rọ̀ lọ́lọ́run pè mí jáde pé kí n wá sọ fáwọn ẹni tó bá dẹ̀ ní etí kó gbọ́ ohun tí ẹ̀mí tó bá ń sọ fún ìjọ. I want to answer your question finally. Àwọn àgbàlagbà tí wọ́n pera wọn ní bàbá aládùúrà, ẹ ṣe ń gbọ́ mi, wọ́n ti nítorí owó ni, kò sí nítorí nǹkan kan tó pé mo mọ̀ pé owó náà ló ń ba ayé jẹ́. Nítorí owó wọ́n ti sọ Esther gẹ́gẹ́ bí ohun tí àwọn tí wọ́n pè yín láti Amẹ́ríkà tẹ́ sọ yìí, tí wọ́n ní kí n dá wọn lóhùn ẹjọ́ yìí, ọ̀rọ̀ yìí, wọ́n ti sọ Esther Ajayi Abímbọ́lá, wọ́n ti sọ di ọlọ́run wọn. Advice tí mo kàn máa fún Esther Ajayi Abímbọ́lá òun nìyí: cooperate gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe rán. Kó bá lòun sá sí abẹ́ àwọn bàbá yìí, àwa sì máa sọ nípa ẹ̀ o. Yes, tó bá ní tó kó ẹ bá kó bá wò mí gẹ́gẹ́ bí olóòtú wá pé mò ń operate bí Ọlọ́run ṣe rán mi. Mi ò mọ bàbá kankan rí, mi ò ní bàbá àdúrà. Ìkan nínú àwọn tó pé tó ìkan sì pè mí nínú ọ̀sẹ̀ tó kọjá tó ní à Ọlọ́ládé ẹ̀ ó wá béèrè òun ẹ̀ ọmọ òun fẹ́ ṣe márèèjì, ìwọ ló máa gbé màálù kan. Mo béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé mi ni mo fẹ́ ṣe márèèjì tí wọ́n á fi gbé màálù? Ohun tí ń bá ṣọ́ọ̀ṣì torí ẹ̀ ohun ìdí tí ó ṣe ni pé mo Ọlọ́run fún mi rí kọ́ ìwọ̀nba tí mo mọ̀ pé agbára mi gbé, òun mo ṣe kí ni, òun ni mo kọ́. Mo dẹ̀ kọ́ láàrin oṣù kan àti, that is 1 month 2 weeks. Ṣé ẹ get mi? Mi ò ní bàbá àdúrà. Mi ẹ̀kan bá pè mí, ìwọ ló máa rẹran fún mi, àbí ìlọ pé ṣé mi ni mo ní kó ṣe marriage? I cut my cloth according to my size. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run, ṣe ń gbọ́ mi olótù, àti gbogbo àwọn tí wọ́n ń wò wá, nítorí pé wọn ò cut cloth wọn according to their size, òun ló sọ wọ́n di onírọ́ lẹ́nìí. Wọ́n fẹ́ live big, wọ́n fẹ́ tóbi, wọ́n fẹ́ dọlọ́lá, wọ́n fẹ́ ṣe nǹkan tí ẹgbẹ́ kan ò ṣe rí. Èmi ò ń sá eré láti ṣe nǹkan téèyàn kan ò ṣe rí. Ohun tẹ́ ẹ bá bá lọ́wọ́ mi, olótù, ẹ jẹ́ kí n sọ fún yín, ohun tí ìwọ̀nba tí agbára mi ká, òun ni mo ṣe yẹn. Ó dẹ̀ tẹ́ mi lọ́rùn. Mi ò ń tọrọ owó lọ́wọ́ èèyàn, mi ò ń pè èèyàn, even ọmọ ọjọ́, mi ò pè ọmọ ọjọ́ rí, mi ì pè èèyàn ẹ mo nídìí owó, I need the I do all my things myself. Mi ò dẹ̀ fipá pèèyàn pé sanwó ìdá mẹ́wàá ẹ san. I don't have the time. Kí ló kàn mí? Ìwọ̀nba tí Ọlọ́run fún mi, ó ti tó mi. So therefore, mi ò fún èèyàn ní problem. Ṣé ń get mi? Dé pé wàá máa sọ pé pásítọ̀ ẹ̀ ló sọ fún yín pé kẹ́ lọ́ máa sáré kiri, kẹ́ lọ́ máa wá owó. Ìjọba Ọlọ́run first. Tó o bá rí ìjọba Ọlọ́run, gbogbo nǹkan tó kù pátá, òun ni Olúwa yóò fi fún wọn. So therefore, ìdí tí wọ́n ti sọ di kò ń ṣe olórí ìta ló mọ̀. Mi ò wá mọ̀ o, àwọn bàbá yẹn ti lè lọ kọ́ pé òun ló lórí àwọn obìnrin o, ìyá àdúrà àwọn obìnrin o. Kò sẹ́ni tó mọ̀, èmi ò mọ̀, mi ò dẹ̀ lè mọ̀ tí Jésù máa fi dé. Mi ò mọ àwọn bàbá àdúrà, mi ò mọ̀ wọn rárá, mi ò mọ olórí kankan, mi ò dẹ̀ fẹ́ mọ̀ wọn. Jésù nìkan Òun ni mo mọ̀, nítorí pé nígbà tí Jésù ń pè mí, kò sí bàbá àdúrà kankan níbẹ̀. Ẹ ṣé gan ni, olóòtú.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.